Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ gbà mí o. Mo pàdé boy kan ní Facebook account mi, orúkọ ẹ̀ ní Kings Aremo Gucci, but mi mọ̀. Boy yẹn ló kọ́kọ́ send friend request sí mi. Mo ṣáà accept ẹ̀. Ó ń bá mi sọ̀rọ̀, ó ní òun like mi. Mo ní mo ṣe wà, mo ń ṣọmọ ojú àìrọ̀ láàrí lóòótọ́, mi ní parents mọ́, both mom and dad wọ́n ti lọ. But mo ní mo wà okay pẹ̀lú ìwọ̀nba life tí mo ń live. Má lọ torí bóyá o lówó àbí mo jẹ́ obìnrin tó máa torí owó fọ́ fọ́kùnrin. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Spain ni mo wà tí mo ti hustle lọ, torí mo mọ̀ pé gbogbo ẹ̀ ṣì máa dà. Orúkọ rí bọ̀bọ̀ yẹn gangan gangan, mo padà discover pé Rabiu Dos lórúkọ ẹ̀, pé yahoo ló ń ṣe. So bọ̀bọ̀ Aremo yẹn, bọ̀bọ̀ Rabiu Dos yìí, ó ti jẹ́ kí n fall in love pẹ̀lú ẹ̀. Ìgbà tó toast mi kó tó di pé mo accept ẹ̀, ó ti lé ní a month. Ó ṣe ṣe to the extent pé ó bá mi sọ̀rọ̀ ní WhatsApp, ó send account sí mi ní WhatsApp. Mo dẹ̀ accept ẹ̀. Ìgbà tó ní kí n send number mi, ó ṣe to the extent pé ó lo picture mi, ó fi ṣe profile picture ẹ̀ ní WhatsApp. So ìgbà tó wá rí pé for real mo ti like òun gan, tí mi mọ̀ pé kò ń sòun ni mo bá sọ̀rọ̀, ó wá padà ní kí n má bínú pé torí pé òun rí pé I'm a nice girl to him, pé kò ń ṣe rí òun gangan, pé òun wá sorry, pé òun make me feel special. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé wàá mọ the main problem be say I don already fall in love. Mo ti sink gan. I don't know what to do. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí bóyá ó máa débi tó ń gangan bá wà. Nǹkan tí yahoo boy ṣe fún mi nìyẹn o. Because tí mi bá rí bọ̀bọ̀ yẹn, I can commit suicide at any time. Please, my fellow people in Nigeria, try and share this video. God will bless you. Thank you. King Saremo Gucci, I must see you for real. Tó bá fẹ́ lókun èèyàn lọ́rùn, tó bá fẹ́ jẹ́ kí òkú kó máa chase ẹ káàkiri wherever you are going. Please, fellow Nigeria, help me. I'm in love with him.